Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ti ń súnmọ́lé, tí òṣèlú tó sì ti fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu, níṣẹ́ ní agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ló máa tún gba ọ̀nà tuntun nígbà tí ọmọ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Alhaji Atiku Abubakar, nígbà tí ọmọ ẹ̀ tó ń jẹ́ Abubakar Atiku Abubakar, tí ìnagijẹ tó ń jẹ́ Abba, tí ó máa fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sílẹ̀, tó sì lọ́ọ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ṣùgbọ́n tó tún jọ gbèyàn lójú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú yóò ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì, tí Abba tí sì jẹ́ kó di mímọ̀ pé òun ò ní ṣe àtìlẹ́yìn fún Àtíkù Abubakar tó jẹ́ bàbá tó bí òun lọ́mọ, tó gbé gbogbo bùkátà òun láyé. Ẹ rántí wípé àwọn olóṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Ọ̀gbẹ́ni Peter Obi, Malam Nasir El-Rufai, Rotimi Amaechi, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, David Mark, John Odigie Oyegun, Emeka Ihedioha, Aminu Tambuwal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iná ti kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ ọ̀hún ní làwọn yóò lò láti fi gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Bẹ́ẹ̀ ló jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń darapọ̀ mẹ́gbẹ́ ọ̀hún, pàápàá látinú ẹgbẹ́ òṣèlú alátakò PDP àti látinú ẹgbẹ́ òṣèlú alátakò Labour Party. Bó tilẹ̀ jẹ́ pé nínú ọdún yìí ó ní ẹgbẹ́ òṣèlú ADC ni wọn yóò ṣètò ìdìbò abẹ́lé wọn níbi tí wọn yóò ti yan olùdíje fún ipò ààrẹ ní ọdún 2027, ṣùgbọ́n tó jẹ́ pé ariwo pé Àtíkù Abubakar náà ni yóò tún gba tíkẹ́ẹ̀tì náà, òun ni yóò sì tún díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC ló ti gba orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá ọlọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 ní oṣù kínní ọdún tá a wà yìí, ó ní ọmọ Àtíkù tó ń jẹ́ Abba tó tún dá ẹgbẹ́ Atiku Organization sílẹ̀, èyí tó fi ń polongo òbò fún bàbá ẹ̀ lọ́dún 2023, ló máa kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti pé Tinubu lòun yóò ṣiṣẹ́ fún lọ́dún 2027. Ǹjẹ́ kí ni àṣírí ìdí tí Abba ọmọ Àtíkù tó fi darapọ̀? Fún rẹ̀ náà ló ṣàlàyé lásìkò tó lọ kí igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Barau Jibrin, lọ́fíìsì ẹ̀ níbi tó ti ń kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC ni ló ti jẹ́ kó di mọ̀ pé nítorí Barau Jibrin gan ni òun ṣe darapọ̀ mọ́ APC àti nítorí àwọn nǹkan rere tí Tinubu ń ṣe, ó ní jẹ́ ló jẹ́ kóun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní òun ti pa gbogbo àwọn ọmọ lẹ́yìn òun àti gbogbo ọmọ ẹgbẹ́ tó ń dálẹ̀ láti máa polongo òbò fún bàbá òun. Òun ti pa wọ́n láṣẹ pé ká kúrò lẹ́yìn bàbá òun o, ká sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti ṣàtìlẹ́yìn fún sáà kejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu.